Atiku attacks Tinubu again, says his memory may not be what it used to be, says multiple sources confirm claim on APC flag bearer. Fayemi wants CAN to evolve charter of demands for political leaders. Yar'Adua's men regroup for Atiku in Lagos.
Oyo 2023 Accord ZLP PRP governorship candidates missing as INEC displays particulars.
Water bill, Ijaw leaders kick against its reintroduction of NAS.
NLC shuns FG prepares for nationwide protest to support striking varsity workers. Proposed protest not illegal, Falana tells FG.
Makinde Olugbon mourn as Aseyin joins ancestors.
Awomama killings. Mother of two brothers dies of shock.
21 communities sacked as herdsmen attacks persist in Taraba.
Osun, I will expose you if you fail to perform as governor, Deji Adeleke tells brother.
55 of our members still in detention. Protest will continue. Shiite.
While in sports, all not well with Chelsea. Tuchel explodes after Arsenal dribbling.
Atlanta might sign Lookman. Serena gears up for eighth Wimbledon title. This and many more after this break.
This is to inform the general public, especially those who intend to apply for the Higher National Diploma Program, HND, of the Osun State Polytechnic Ire for the 2022-2023 academic session, that the form is now available for sale at the sum of 15,000 naira only. Applicants are to log into ospoly.edu.ng. Courses are available in the faculties of Engineering, Information and Communication Technology, Science, Financial Studies, and Management Studies. Interested applicants are expected to possess credit passes in English language, mathematics, and any other three subjects in the areas of studies. There would be a qualifying exam for the applicants by end of August. Applicants are to use the ATM card of any bank. For more information, log on to www.ospoly.edu.ng or call 08034007555, 09055063355, and 07059606371. Announcer BM Salawu Esquire, Registrar.
Good morning and welcome to another edition of Headlines Today, 25th of July 2022. My name is Olushola Egbodofo, and with me in the house is
Olubunmi Ajiboye Agboola.
Determined to show its solidarity with the striking workers in the public tertiary education sector in the country and also to lend its voice to the call on the federal government to speedily resolve the issues that caused the ongoing strike, the Nigerian Labour Congress (NLC) and its affiliation unions have concluded plans to go ahead with its planned nationwide protest tomorrow. NLC, in a notification letter to the Commissioner of Police in Abuja, made known its resolve to embark on a nationwide rally. The rally, according to the letter, is part of the union's action to condemn what is described as the laissez-faire attitude of government to the lingering industrial action in Nigerian universities, polytechnics, colleges of education, and research institutions, especially the recent activation of no work, no pay policy on striking university workers. Minister of Labour and Employment, Senator Chris Ngige, had on Thursday appealed to the NLC to cancel its planned protest over the prolonged strike of the Academic Staff Union of Universities and other university-based unions. The NLC, in a letter dated July 20 and signed by its General Secretary, Emma Ugboaja, addressed to the Commissioner of Police, described the draconian the stoppage of salaries of striking university workers, especially since government is responsible for the strike by its failure to honor an agreement and consequently.
Presidential candidate of the People's Democratic Party, Atiku Abubakar, has fired a fresh salvo On the presidential candidate of the All Progressives Congress, Senator Bola Tinubu. Tinubu had claimed in a response to Atiku's interview that it was the former president that offered him the running mate slot in 2007 against Atiku's stand that it was Tinubu who asked for it. In a recent interview with a private television, Atiku said Tinubu requested to be made his running mate under the Action Congress, saying that he turned down his request because it would have given rise to a single fifth presidential ticket and showed lack of sensitivity to the nation's religious configuration. Reacting to the claim, Tinubu accused Atiku of lying, as he said the former vice president was the one who offered him the post. But a statement issued on Sunday by Paul Ibe, media advisor to the PDP standard bearer, maintained that it was not a case of Tinubu telling a lie, but that of his memory failing him. He said, and I quote, "We would not say that Bola Tinubu has lied. Rather, it is our desire to give him the benefit of the doubt and believe that his memory may not be what it used to be." The statement pointed out that multiple sources that are unconnected have confirmed Atiku's position on the APC presidential candidate in a way that suggests a certain behavioral pattern.
The House of Representatives has unveiled plans to investigate the 701 billion naira approved by the Federal Executive Council for Nigerian Bulk Electricity Trading PLC for the power plant. To this end, it has, through its Committee on Finance, chaired by Honorable James Abiodun Faleke, summoned the Ministers of Finance, Budget and National Planning and that of Power over controversies trailing federal government's on unilateral decision to sell the five power plants belonging to the three tiers of government. Also invited by the committee are the Director General of the Bureau of Public Enterprises, Managing Directors of the Niger Delta Power Holding Company and NIBET. The Minister of Power is expected to provide a copy of the FEC memo approval for the sum of 701 billion naira paid by NBET PLC for the power plants and a breakdown of the monthly payments approved by its ministry to NIBET for the power plant.
Still on Muslim-Muslim ticket issue, Ekiti State Governor Dr. Kayode Fayemi has allayed the fears of Christians in the country over the Muslim-Muslim ticket of the All Progressives Congress, saying it was not done to undermine their influence or relevance, but simply a calculated political strategy by the party to win the presidential election. Fayemi, who stated this in Ado Ekiti at the weekend, during a courtesy visit by the new executives of the Christian Association of Nigeria, Ekiti State Chapter, led by its chairman, Dr. Emmanuel Aribasoye, said the choice of a Muslim running mate for the APC presidential candidate, Senator Bola Tinubu, was not because there were no competent Christian politicians from the north, as being erroneously peddled in some quarters, while stressing that there are so many competent Christians in the north and all over Nigeria. The governor noted that the responsibility of the church, where social justice is being preached, should include looking at the challenges being faced by Christians and seeking how good governance can address and improve upon. He urged Christian leaders to eschew what he called the theology of disengagement and embrace politics by converting the current challenge to an opportunity to present a charter of demands to all political candidates based on irreducible minimum conditions acceptable to Christendom.
The president on Sunday advanced reasons locations of terrorists cannot be bombed by the military, saying due consideration must be given to hostages in captivities of the criminals. Reacting to the threats by the terrorists to kidnap President Muhammadu Buhari, the presidency, in a statement issued by Garba Shehu, Senior Special Assistant to the President on Media and Publicity, observed that the use of propaganda and violence by terrorists is not now. It maintains that the Nigerian security forces are neither clueless nor helpless, but just cannot display their strategies to deal with the threats in public.
Except there are some changes or publication of addendum, three parties, Zenith Labour Party, Accord Party, and the People's Redemption Party, do not have candidates for the 2023 governorship election in Oyo State. This is evident in the personal particulars of governorship displayed by the Independent National Electoral Commission at its state head office in Ibadan. 15 out of the 18 registered parties have candidates for the 2023 election in the state. They include incumbent Governor Seyi Makinde of the People's Democratic Party, Popoola Joshua, New Nigeria People's Party, Teslim Folarin, All Progressives Congress, Yusuf Hakim, Action Democratic Party, Sadiq Olatunji, Labour Party. Others are Ajeki Igbe Lateef, Action Alliance, Agbomeji Olamide, Young Progressives Party, Adegboyega Raymond, National Rescue Movement, Bamidele Ganiyu, African Democratic Congress, Okun Adetunde, Boot Party. The list of governorship candidates also includes Okedara Mojid, African Action Congress, Adeniran Adeyemi, Allied People's Movement, Yakubu Adekunle, Social Democratic Party, Adesina Adewale, All Progressives Grand Alliance, Yunusa Hakim, Action People's Party. Meanwhile, the names of the running mates of 10 out of the 15 governorship candidates in Oyo State, whose personal particulars were displayed by the INEC, are conspicuously missing. The parties without deputy governorship candidates are NNPP, Action Alliance, APC, ADC, and LP.
The Islamic Movement of Nigeria has said that the Nigerian Authority will still has about 55 of its members in detention, especially those arrested during a protest in 2019. To recall that the Islamic Movement of Nigeria, also known as Shiite, took to the streets when their leader, Sheikh Ibrahim El-Zakzaky, was arrested in 2015 after several of his followers were allegedly murdered by the Nigerian Army during the annual Kudus procession. After his arrest and detention, thousands of his members protested daily for about 6 years before the court discharged him last year. Professor Isa Musa Garu of the Academic Forum of the Islamic Movement of Nigeria, during the 8th Annual International Kudus Conference, said the event was meant to commemorate an incident that happened 7 years ago in relation to Kudus Day that took place in Zaria, Kaduna State. And our talking point this morning is NLC shuns federal government set for nationwide protest in solidarity with ASUU, SSANU, NASU tomorrow. And the proposed protest, and Falana says the proposed protest is legal. We want your view on this topic that says NLC shuns a federal government to speedily resolve the issues that caused the ongoing strike. The Nigerian Labour Congress and its affiliation unions have concluded plans to go ahead with its planned nationwide protest tomorrow. What is your take on this topic?
The Socio-Economic Rights and Accountability Project has filed a lawsuit against the Independent National Electoral Commission for failing to prosecute those suspected of vote buying and electoral bribery during the recently concluded Ekiti State governorship election. According to reports, there was a brazen pattern of vote buying and electoral bribery in several polling units during the recently concluded Ekiti governorship election, including bargaining prices for votes and payments made in uncompleted buildings. In the suit filed on Friday at the Federal High Court, Abuja, Serap is seeking an order of mandamus to direct and compel INEC to seek and obtain detailed information about reports of vote buying by the three leading political parties in the 2022 Ekiti State governorship election.
Minister of Works and Housing Babatunde Fashola has reiterated the federal government's commitment to deliver infrastructural projects to Nigerians, saying the Lagos-Ibadan Expressway project will be delivered before December 25. Yeah. Hello, good morning.
Hello.
Good morning, sir. Yes, sir.
Alhaji Latif Gbadebo.
You're welcome.
My contribution this morning is that the decision by NLC to support the ASUU cannot help Nigeria. The only thing they can do is to act as mediator between the federal government and ASUU. By going to strike tomorrow, it will make it worse. It will make it worse. So I beg NLC to please mediate to the federal government and let the ASUU know the right and do them so they will give them their money back by back. So that is the only point. That cannot help us at all.
Thank you. Hello, good morning. Hello?
Yeah, good morning.
Morning, sir.
Shola, good morning.
Good morning, sir.
Good morning, sir.
Dr. Akinpelu contributing from the diocese. A stitch in time, they say, saves nine. Federal government has not been very, very sincere with what is happening in this country. They want to compound the problem with labor strike again, or whatever they call it, whether a rally or not. They want to compound the problem and start another second EndSARS. This is rather unfortunate. They have some few hours to do something. They have some few hours to appeal to labor and the striking doctors and do the right thing. Not only appealing, let them do the right thing. Let them pacify the striking workers, as workers. Let them talk to labor. I hope it's not going to be another second EndSARS. God bless the country. Good morning.
Amen. Hello, good morning.
Good morning, Tony.
Good morning, sir.
Morning, sir.
I'm Michael, calling from Osogbo. Tomorrow's strike, as well planned by NLC, to my mind, is in order. If that will force the federal government to do the needful as far as this university strike is concerned, it's good. For how long can we keep our students at home, jeopardizing their educational career? It is not right. In fact, we should not leave this protest to the labor alone. It is the joint responsibility of every one of us, even parents. We have to do something about it. Let federal government do something. Otherwise, every one of us will go out to protest. Enough is enough. Good morning.
Thank you. Hello, good morning.
Hello, good morning.
Good morning.
Morning, sir.
This is Mr. Yela calling from Iragbiji. Can you see the strike by the NLC is in order? Because the only language this government know is strike. They should do the right thing at the right time. It's not that when people continue testing them with strike that they will know the right thing. That is too difficult in this country. Electricity very high, petrol high, ASUU strike is there. They have not addressed it for the past 5 months. So they should do something to let the life more enjoyable in this country. Thank you.
Thank you very much. Hello, good morning.
Hello, good morning, ma.
Good morning.
Morning, sir.
This is Governor Adebukola Adeleke calling from Ede. The strike of our NLC tomorrow is very, very, very encouraging. I want to urge them to do it accordingly. There will be this answer of a thing. The NLC, the private, I mean, private universities, they are also under the labor. They should also involve so that it will not be at the detriment of the public schools and the private school will be progressing, because most of the people that they are striking, they are still part of, they are still lecturing, most of them are lecturing in the private school. They should do it wholeheartedly. Even the bankers as well, they should involve so that we know that once for us, it will be more eliminated and be meaningful. God bless Nigeria should do the needful. The government should try and dialogue this time around. It's getting out of hand. God bless Nigeria. Good morning.
Thank you very much. This will be our last call. Hello, good morning.
Good morning, ma.
Thank you. Good morning. You are on.
Oh, sorry. Alhaji Mufuta Adeleke from Okebale.
Protest is not the way forward. It will compound the issue. We still need to appeal the federal government to do the needful. Good morning.
Okay. And now to sports. Chelsea manager Thomas Tuchel was not a happy man on Sunday morning. The German watched his side lost 4-0 to London rivals Arsenal in their pre-season friendly in Orlando, where the Gunners dominating the encounter from start to finish.
A Lagos-based boxer, Miracle Ameze, died on Saturday during a sparring session at Festac Town, Lagos. The lightweight heavyweight boxer, who made his professional debut in May this year, was reportedly knocked down twice by his opponent during the morning training session. Miracle 20 reportedly lost consciousness after the two knockdowns and was given first aid treatment before being rushed to hospital for intensive treatment, where he eventually gave up the ghost in the evening.
And now to tennis. Serena Williams will continue her comeback next month at the National Bank Open in Toronto, Canada. The 23-time Grand Slam singles champion played in her first singles tournament for a year at Wimbledon, but did not commit on her future plans. However, the American 40 has signed up to play at one of the US Open warm-up tournaments beginning on 8th August.
And the last not the least, Team Nigeria will parade nine boxers at the 2022 Commonwealth Games in Birmingham, England.
And with that sports story,
Montessori International School, calling. Oh yes, at Damiko College of Health and Science and Damiko Montessori International School, located at number 1 Old Ibadan Road, Ajebandele, Ile-Ife. We have a standard classrooms with unmatched staff and pupil ratio. We develop each student's intelligence through caring and all-round focused training while making the learning style very inviting and innovative for holistic development. We run a global school with all-inclusive curriculum that prepare the students for global relevance. At Damiko Schools, we have highly passionate and motivated 21st century educators, and there is also an opportunity of learning foreign languages, home away from home body system. There is also Hope Model College and Damiko Montessori Nursery and Primary Schools at Origo Ife North. Enroll your child for both primary and secondary education. The admission form can be obtained at Damiko Montessori International School, number 1, Old Ibadan Road, Ajebandele, Ile-Ife, or Damiko Educational Institute, Kilometer 2, Eda Road, Ile-Ife. You can visit our website www.damicoschoolsng.com or call 0803 721 8120. Damiko Schools. Admission is in progress.
And lastly, after a topsy-turvy field season, Super Eagles winger Ademola Lookman may finally find a home in Bergamo. Atalanta now shown interest. The RB Leipzig winger was on loan at Leicester last season, but had a rather measured impression, scoring 8 goals and 5 assists in 42 games across all competitions. And with that sports story, we have come to the end of today's edition of Headlines. Join our colleagues tomorrow for another scintillating package. My name is Olushola Egbodofo.
I am Olubunmi Ajiboye Agboola.
And our producer for this program is Moturayo Ayegbayo. A production advisor is
Abimbola Babatunde.
We say
good morning.
Guy, if I tell you see all this plenty airtime and data wey I dey take flex, na dash Glo dash me, you go believe.
Dash.
Economy, abeg.
Dey there na, as I buy my Glo SIM like this, kpere, I first collect 1,000 naira welcome bonus, Sarah. As I come recharge, bam, Glo knack me 10 times airtime bonus. I also enjoy double data join.
Wait o, you mean 1,000 naira welcome bonus?
Yes.
Plus 10 times airtime bonus?
Yes.
Plus double data again?
Yes.
For which universe na?
The Glo Brekete universe na. You wan try?
Oh, omo, no wonder boys dey flex anyhow on top phone 24/7 non-stop. Eh, I talk am.
My people, no let grass grow under your leg o. Go get your Glo SIM today. Dial *777# to buy and enjoy 10 times airtime bonus plus up to double data. Also, get free 20,000 naira bonus when you link your NIN to your Glo line. Offer dey for both new and existing subscribers dem.
Glo Unlimited.
There's some areas that are out right now on fault on our 33 kV feeder. We have Iwo under Ede Business Hub, Ila under Ikirun Business Hub, Ipetu Ijesha, Ijebu-Jesha, Efon Alaye Osu under Ilesha Business Hub, and Orile Owu under Ife Business Hub. And on our 11 kV feeder, we have Cottage and OAU Teaching Hospital under Ile-Ife Business Hub as well. We want to appeal to all our customers affected that our men are working to ensure that they are restored back to supply as soon as possible. And I want to inform our customers as well, we want to appeal to all our esteemed customers to pay their electricity bills to avoid any kind of interruption due to the ongoing mass disconnection exercise. Our customers with huge outstanding and their current bills should ensure they pay their bills promptly. And the customers are advised to cooperate with our task force on patrol as at this week. And we want to inform our customers as well that if they're having any complaints about their bills or their bills are being disputed, they should visit any of our offices near to them. And for our customers who want to apply for meters, they should go to any of our offices to do that as well. And they should ensure that they do not engage in buying or selling or using of illicit meters, because this is against the law of the land. It is very, very important. Anyone that is caught will be prosecuted for it. Mo kí àwọn aráalé pé ẹ káàárọ̀, a dẹ̀ kú ojúmọ́. Mo fẹ́ fi àsìkò yìí rọ gbogbo àwọn oníbàárà wa ní àwọn agbègbè tí a dárúkọ lẹ́ẹ̀kan pé wọn ò níná, pé àwọn òṣìṣẹ́ wa ń gbìyànjú láti rí pé àtúnṣe bá àwọn irinṣẹ́ tí ó wà níbẹ̀ láti rí pé iná dé padà sí gbogbo àwọn agbègbè wọ̀nyí. A dẹ̀ fẹ́ rọ àwọn oníbàárà wa pẹ̀lú wípé àwọn òṣìṣẹ́ wa máa máa jáde ní wìtìwìtì láti lè rí pé àwọn tí wọ́n jẹ owó wọn, wọ́n san owó wọn ní kíákíá nítorí oṣù tí ń parí lọ. A dẹ̀ fẹ́ rọ̀ wọ́n pé àwọn tó bá ní gbèsè tó pọ̀ lórí bíìlì wọn àbí tó jẹ́ pé eléyìí tí a ṣẹ̀ṣẹ̀ jẹ ní, ẹ gbìyànjú láti san owó yín ní kíákíá kí ó má bàa di pé iná jíjá ó di ohun tí à ń gbé ṣe ní kíákíá báyìí. Ẹ jọ̀ọ́, a dẹ̀ fẹ́ rọ àwọn oníbàárà wa, tí ẹ bá ní ohunkóhun tí ó bá rú yín lójú nípa bíìlì yín ni àbí mítà yín àbí iná yín, ẹ dé àwọn ọ́fíìsì wa tó bá wà ní agbègbè yín láti fi tó wọn létí. Fún àǹfààní àwọn tó bá fẹ́ gba mítà tuntun náà pẹ̀lú tó jẹ́ prepaid meter, ẹ lọ sí ọ́fíìsì wa kí wọ́n lè tọ́ yín sọ́nà lórí ibi tí à ń tọ̀ láti lè gbà. Ẹ má gba mítà kọ́sọ́ngbó lọ́wọ́ ẹnikẹ́ni torí ẹni tí a bá gbá mú pẹ̀lú nǹkan yìí, a máa ju ojú ba ilé ẹjọ́. Ẹ ṣé. Thank you very much. Do have a great day ahead.
Thank you too. Have a great day too. That was Kikelomo Oweye, the PRO of IBEDC, giving us the update for today. Please join her tomorrow, same time, for another update.
Ẹ̀pà pẹ̀rẹ̀rẹ̀ gúgúrú pẹ̀rẹ̀rẹ̀ ẹ̀pà wo. Owó kú kọ́bọ̀ ẹ̀pà pọ̀ lápò, owó kú kọ́bọ̀ ẹ̀pà pọ̀ lápò, gúgúrú pẹ̀rẹ̀rẹ̀ ẹ̀pà pẹ̀rẹ̀rẹ̀ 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 gúgúrú pẹ̀rẹ̀rẹ̀ ẹ̀pà wo. Bala kọ̀wé bá gbowó oṣù tán, a sì yan kọ́ńdúkiri. Ẹ bá mi mú bíà, ẹ bá mi mú chicken, ẹ bá mi mú snail, ẹ bá mi mú stout. Bóṣù bá wá di ọ̀ǹdì gbẹrẹfu, ọ̀pá sókan bọ̀ọ̀lì gúgúrú pẹ̀rẹ̀rẹ̀ ẹ̀pà pẹ̀rẹ̀rẹ̀ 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 gúgúrú pẹ̀rẹ̀rẹ̀ ẹ̀pà wo. Bala kọ̀wé bá gbowó oṣù tán, a sì yan kọ́ńdúkiri. Ẹ bá mi mú bíà, ẹ bá mi mú chicken, ẹ bá mi mú snail, ẹ bá mi mú stout. Bóṣù bá wá di ọ̀ǹdì gbẹrẹfu, ọ̀pá sókàn bọ̀ọ̀lì gúgúrú pẹ̀rẹ̀rẹ̀ ẹ̀pà pẹ̀rẹ̀rẹ̀ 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 gúgúrú pẹ̀rẹ̀rẹ̀ ẹ̀pà wo. Ha! Uh-huh.
Àjànàkú tí migbó kìjikìji, 104.5.
Láti rédíò Ọ̀ṣun, ilé àwíyé òkè baálẹ̀ nílùú Òṣogbo náà làwọn àtàtì ń kàn sí ní báyìí. A ti ṣetán láti máa mú ọ̀tún káyé gbọ́ wá fún ẹ, má bàa kà lọ.
A kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa pé ẹ kú ojúmọ́ lónìí, ọjọ́ Ajé, ọjọ́ 25 oṣù keje ọdún 2022. Ṣé wọ́n ní bí ajé bá jẹ́ ajé àforílé olókun, bí ògúngún nísọ̀ bá jẹ́ àforílé náà ọ̀rọ̀, bí kò là kò sagbé bá jẹ́ àforílé náà àti jẹnu, torí pé bónífá bá ń fi ewúrẹ́ ńlá tí fi ń bọ̀fá, bí oníṣègùn bá sì ń fi àgùntàn bọ̀lọ̀jọ̀ tí fi ń bọ ọ̀sán yìí, ẹnu báyìí nìkan lòṣà tó pa gbogbo ẹ̀dá pọ̀. Bẹ́nu bí mi ó sì bọ ẹnu tèmi náà ni ẹ̀yin náà ó bọ ẹnu tiyín, torí pé ẹnu báyìí lẹ́yẹlé fi ń tún ara ṣe, ẹnu sì ní adìẹ òkòkò fi ń sún ẹyin rẹ̀ mọ́dọ̀, ẹnu báyìí ni ọ̀ka fòró sí. Ẹnu ò ní pa wá, yóò là wá ní àní tẹnugbó bí ọwọ́ ìlú làbí ń kíra káàbọ̀ sórí ètò Káyégbọ́ lórọ̀ tòní. Bí ọdún ìwà gbóhùnsókè.
Tó a tún kì í, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ sì tún kú ojúmọ́, ẹ káàbọ̀ sí orí àkọ́tún ètò Káyégbọ́ àkọ́kọ́ rẹ̀ lèyí ní ọ̀sẹ̀ tuntun nẹ́nẹ́ yìí. Abíọ́dún Babádíyà ló kọ tèmi. Déyẹmí, jẹ́ káwọn aráalé ọmọ tí wọ́n bá dá sí lórí ètò.
Ẹ̀yin náà kú mọ̀ pé abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ètò ọ̀hún ló pín sí, torí pé ẹyẹ ò ní fi apá kan fò láéláé. Èjì báyìí náà sì láwò ṣe ọ̀rẹ́, bí ò ṣe ilé bí ò ṣe yín àti búbú. Lábala àkọ́kọ́ láti mú ọ̀rìn kíni ìròyìn wá fún yín. Abala kejì la pè ní abala lójú tèmi. Ẹni tí a fẹ́ kí ẹ̀yin àkẹ́ bá wò wá rí pé àwọn jàǹdùkú, àwọn ajínigbé lórílẹ̀‐èdè yìí, wọ́n ti bá a débi wípé èèyàn ò fẹ́ lè sọ bí ìgbà pé ìlàjì àwọn èèyàn orílẹ̀-èdè gan ló ti fẹ́ wà ní àkàtà wọn níbi tí wọ́n kó wọn sí ni. Àwọn èèyàn wá wò pé ṣé bí ìjọba àpapọ̀, kí ló dé, ṣe bí wọ́n mọ inú igbó ibi tí wọ́n wà, kí ló dé tí wọn ò fi lọ fi àdó olóró kan kúkú fi ba ibẹ̀ jẹ́? Àmọ́ ìjọba àpapọ̀ sọ pé àwọn ò lè ṣe bẹ́ẹ̀ torí ìdí kan àbómi. Irú ìdí wo ni? Ǹjẹ́ ó yẹ kí ìjọba àpapọ̀ kí wọ́n kúkú lọ àtàwọn tán kóyàn àtàwọn tí wọ́n kó kán kú rí i pé wọ́n pa wọ́n síbẹ̀ ni, àbí bò lẹ ṣe rò pé ó yẹ kí ìjọba àpapọ̀ ṣe láti lè gba àwọn èèyàn wọ̀nyí sílẹ̀? Àwọn àti pé lọ́dún láti ọdún 2014, àwọn Chibok girl wọ́n ń bẹ pẹ̀lú wọn, 2016, Dapchi girl wọ́n ń bẹ pẹ̀lú wọn.
Deyẹmí, ò tiẹ̀ máa tó kọ mí lómi lójú, ó ní bí ikọ̀ àwọn ikọ̀ ẹlẹ́kẹ̀rú yìí ti ń dúnkùkù lajà gan pé olórí orílẹ̀-èdè gan kọ́ máa retí ọwọ́ àwọn pa wọn padà Ọ̀rọ̀ wọn dúdú wọn ti ń láta jù lẹ́yìn tó sì yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà kó gbé ìgbésẹ̀ tó yẹ lé lórí.
Bẹ́ẹ̀ni, pé àwọn ó padà gbé. Tọ́ ọ ṣe ojú òpó lẹ̀ tí a kò bá tó lájẹbẹ́ kí ẹ bá wa dá sí ẹ, kí a mọ kí ni tí ẹ rò pé ẹ tún lè sọ fúnjọba àpapọ̀ láti ṣe lórí ọ̀rọ̀. Ǹjẹ́ kí a mọ mú àwọn kókó kókó tó ṣe yọ nínú ìròyìn tó rọ̀ tòní wá fún yín. Abíọ́dún, gbéra ńlẹ̀.
Déyẹmí, Gẹ́gẹ́ bó ti sọ o, ó nídìí kan pàtàkì tó sì yẹ kí gbogbo aráyé mọ̀ láàfin lè lọ ṣàdédé pa gbogbo àwọn tó wà nínú igbó ibi táwọn ẹlẹ́kẹ̀rú Boko Haram fi ṣe bùbá lásìkò yìí.
Ǹjẹ́?
Iléeṣẹ́ ààrẹ ló fòun léde bẹ́ẹ̀.
Bó ṣe fi òun léde láti iléeṣẹ́ ààrẹ ńlá, àwọn jàǹdùkú ẹ̀dáhùn náà fòun léde láti inú aginjù tí wọ́n wà o. Wọ́n ní máa retí wa, ẹ̀ẹ́rì wa láìpẹ́. Ìwọ gómìnà ìpínlẹ̀ Kaduna, Malam Nasiru El-Rufai, à ń bọ̀ ayọ̀ kobo. Bákan náà ni wọ́n sì tún ránṣẹ́ sí ààrẹ Muhammadu Buhari pàápàá wípé òun gan ẹ̀mí rẹ̀ òde wípé àwọn ò jí àwọn náà gbé.
Tọ́ lórí ètò ìdìbò àpapọ̀ ọdún tó ń bọ̀ tó jẹ́ pé ó ti ń kanlẹ̀kùn tí eruku ètò òṣèlú ọ̀hún sì ti ń sọ lọ́la lórílẹ̀‐èdè Nàìjíríà, olùdíje fúnpò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP náà ti sọ̀rọ̀ ṣàkà sáwọn olùdíje yòókù.
Bákan náà ni àjọ elétò ìdìbò nílẹ̀ yìí ti sọ fún ilé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè yìí wípé kí wọ́n tètè buwọ́lu àbádòfin tó ń fìyà jẹ àwọn tó bá tàpá sílànà ètò ìdìbò lọ́nà àtìlédé títà àti ríra ìbò kù.
Má lọ rò ó, Déyẹmí.
Ń gbọ́.
Má tiẹ̀ lọ rò rárá pé ń daṣọrú ọ tó bá fi lè jáwé èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun kulẹ̀. Ẹ̀gbọ́n gómìnà tuntun táwọn èèyàn sẹ́ẹ̀dìbò yàn nípínlẹ̀ Ọ̀ṣun ló ké gbàjarè bẹ́ẹ̀.
Ẹ̀rú bá mi, mo fẹ́ wò pé ẹsẹ̀ wo mo ṣẹ̀ tó fi wá tún lásọ lọ́jà.
Ẹgbẹ́ ASUU ti fìlànà kalẹ̀ o lọ́nà àti rí dájú pé ìyanṣẹ́lódì tí ẹgbẹ́ náà gùn lé ẹ̀ ó ròkun ìgbàgbé. Irú ìlànà wo wá ni ẹ gbọ́.
Láìpẹ́ láì jìnnà, lójú ọ̀nà Èkó sílùú Ìbàdàn tíjọba àpapọ̀ ilẹ̀ yìí ti dáwọ́lé yóò yọrí o, tó sì jẹ́ pé kò lè kọjá ọdún yìí. Mínísítà fọ́rọ̀ iṣẹ́ òde lórílẹ̀‐èdè Nàìjíríà ló fòun léde bẹ́ẹ̀.
Ẹ mọ́ mi kàn, ẹ mọ́ fòyà o. Àrùn kan tó tún ṣẹ́yọ ní ilé ẹ̀kọ́ kan ní ìpínlẹ̀ Delta mọ́ láti bẹ̀rẹ̀ sí ní wádìí rẹ̀ o, tó sì jẹ́ pé a ti ń gbìyànjú láti rí i pé ìran àrùn ọ̀hún kò ran àwọn èèyàn mọ́. Àjọ tó ń dènà àjàkálẹ̀ àrùn nílẹ̀ yìí ló sọ bẹ́ẹ̀.
So rántí nípa àwọn ọmọ kan Shiite lẹ́yìn tí ó ti wà lákàtà ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, Déyẹmí?
Ǹjẹ́?
Ọ̀gá ikọ̀ àwọn ọmọ ikọ̀ Shiite ní àwọn 55 ọmọ ikọ̀ wọn ló sì wà lákàtà ikọ̀ ìjọba àpapọ̀ ilẹ̀ yìí.
Sọ́gà àwọn ẹ̀sà kìsàkì ọ̀ngàn tó ti kú mbẹ̀ náà. Ìjọba ìpínlẹ̀ Delta mọ̀ sí sọ́dẹ̀wọ̀ láti ọ̀sẹ̀ yìí lọ wípé ẹnikẹ́ni tó jẹ́ ọlọ́mọlanke ní ìpínlẹ̀ Delta ni ò gbọ́dọ̀ fi ọmọlanke ọ̀hún ṣiṣẹ́ mọ́. Bákan náà, àwọn rántí pé ìjọba àpapọ̀ ló sọ wípé àwọn ronú ọ̀nà táwọn fẹ́ fòfin de àwọn ọlọ́kadà láti má ṣiṣẹ́ mọ́ nítorí ètò ààbò tó mẹ́hẹ̀.
Àmọ́ gbọ́ eégún tí jáde kẹ́ ẹgbẹ́ òṣèlú Accord, ZLP, PRP àti àwọn ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan tó jẹ́ wípé wọn ò fọ́kọ àwọn tí wọ́n fìfẹ́ hàn láti jáde dupò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹgbẹ́ ikọ̀ àjọ elétò ìdìbò ilẹ̀ yìí ló fòun léde bẹ́ẹ̀ báwọn ò tí ì rókọ wọn.
N tó bá mú babaláwo tí bá fi ń kígbe ẹ̀fọ́ rí bí ọdún aláìsàn yóò mọ̀ ti gbọ̀run lọ. Àwọn jàǹdùkú ẹ̀dá kan mọ̀ ló tún lọ gbẹ̀mí àwọn agbófinró ní ìjọba ìbílẹ̀ Òṣìmìlì ní ìpínlẹ̀ Delta láfẹ̀mọ́jú àná.
Bẹ́ẹ̀ làwọn jàǹdùkú agbébọn bọ́ọ̀lù ìlú kan nípínlẹ̀ Taraba lẹ́yìn tí wọ́n tún lé gbogbo àwọn tó wà nílùú ọ̀hún bóde tí wọ́n sì sá kàtàkàtà kúrò lágbègbè náà.
Ṣé ọjọ́ tọmọdé bá múlẹ̀ báyìí ní mọ̀ kí mọjọ́ tóun ó dá. Ìjọba ìpínlẹ̀ Èkìtì, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì pẹ̀lú àjọṣepọ̀ ikọ̀ ojúlàlá kan fi ń sọrí lọ́wọ́ wọn ti tẹ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn bíi méje kan o.
Tó Díyẹmí ìjà àbàmọ́ báwọn ká lọ sí ọ̀dọ̀ òjòlókè lọ́hùn ká tó tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àwọn ìròyìn ọ̀hún, à ń bọ̀.
Kẹ̀mbẹ́ wọ̀lú ọba àwọn Sokoto ẹ̀rí mọ́. Owó Block Global Investment Nigeria Limited dé ọba fún gbogbo àwọn oníbùsùn káàkiri àgbáyé. Wọ́n tó jẹ́ alábàáṣepọ̀ tó tọ́ authorized business partner fún iléeṣẹ́ Mouka Foam. Àwọn ẹ̀dọ̀kí fóòmù alálòpẹ́ kánríkẹ́sẹ̀ yàtọ̀ sí àwọn fóòmù akọ́dúnrárá bá dúdú wẹ́kẹ̀ ni wọ́n ń tà níbẹ̀. Different sizes of foam bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí lọ́pọ̀ yanturu. Pillow, bedsheet àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́lẹ́ni wọ́n pèsè tó bá yẹ tè kó sọgbà. Àwọn ni wọ́n tún ń ṣe omi inú ọ̀rá tó gbàgbóró kan. Owó Block pure water. Àtọ́mi inú ike tó dára tó next table water. Bákan náà ni wọ́n ń ta wáìnì ọlọ́kọ̀ òjọ̀kan pẹ̀lú ọtí ẹlẹ́rìn dòdò níbẹ̀. Ilé-iṣẹ́ owó block ń wá alágbàtà fún Mouka Foam báyìí o. Iye tí ilé-iṣẹ́ Mouka Foam gbé àwọn ọjà yìí jáde náà la ó gbé fún yín pẹ̀lú commission ti yín. Wọ́n wà ní Mouka Building, beside Senator Fasemi House, the Day State, Òṣogbo, Ọ̀ṣun State. Telephone 08033974110. Owó Block Global Investment Nigeria Limited. Ẹ̀yin lọ̀gá gbogbo wọn.
Ó ti yá ní Global Leaders Academy. Gbogbo ọmọ lọ́rọ̀ yìí bó ṣe yàtọ̀ jẹ́ aṣíwájú. Global Leaders Academy làwọn ọmọ ń fẹ́.
Ẹ káàbọ̀ sí Global Leaders Academy, iléèwé tó yàtọ̀ gédéǹgbé nílànà ìgbékalẹ̀ rẹ̀. Láti crèche wọ nursery dé primary school ló mọ́yán lórí. Secondary level wọn náà ṣe fi yangàn torí ọpọlọ pípé ni wọ́n fi gbé kalẹ̀ pẹ̀lú àwọn olùkọ́ tó mọ̀tì fún tẹ̀dọ̀ ẹ̀kọ́ dé góńgó. Ibùgbé àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ bí ilé ìtura pẹ̀lú ààbò tó dájú àtàwọn oríṣiríṣi nǹkan mẹ́kọ̀ọ́ wù ní kọ́. Àgàgà tẹ́ ẹ bá dé laboratory wọn, àyà àtijọ́ sì tún bẹ nílànà tẹ́ bá ń fẹ́. Ẹ̀yin ẹ débẹ̀ lónìí kẹ́ ẹ lọ ṣèwádìí. Ẹ rí i pé egun jẹ́gun lọ ní tòótọ́. Àbájọ táwọn òbí tó ń fẹ́ quality education ṣe ń kọ́mọ rẹ bẹ̀ ní wìtìwìtì. Mọ́tò gidi wà fáwọn tí ò bá gbénu ọgbà. Excursion tún bẹ fáwọn akẹ́kọ̀ọ́ lóòrèkóòrè. Global Leaders Academy wà ní plot 1 A and B, Òròkì Estate, Lameco Junction, Òṣogbo. Telephone 08159280037. At Global Leaders Academy, we are not led, we lead, and always a leader.
Tó ẹ jẹ́ àmọ́ wá fún yín lọ́kọ̀ọ̀kan èjèèjì tí yan gan tó mọ́. Àwọn jàǹdùkú tó wà nídìí ìkọlù ọkọ̀ ojú irin ọjọ́ 28 oṣù kẹta ọdún yìí lójú ọ̀nà Òpópónà ojú irin Kaduna sílùú Àbújá ló mọ̀ títún fi fọ́nrán kan léde o, níbi tó ti ṣàfihàn bí wọ́n ṣe ń fín àwọn tí wọ́n tó wà lákàtà wọn ní kòbókò, tí wọ́n sì tún ń dúnkokò láti gbé gómìnà ìpínlẹ̀ Kaduna Malam Nasiru El-Rufai àti ààrẹ Muhammadu Buhari gan fúnra rẹ̀. Nínú fọ́nrán oníṣẹ́jú 11 ọ̀hún táwọn jàǹdùkú náà fi sígboro ayé ni wọ́n ti ya àwọn ọkùnrin tó ń bẹ láàrin àwọn tí wọ́n mú nígbèkùn kúrò lára àwọn obìnrin, tí wọ́n sì ń nà wọ́n bí ẹni máa kú. Àwọn tó ń bẹ nígbèkùn ọ̀hún ló tó ń kérora ni wọ́n ti wá fi tomijé tomijé ké sáwọn ọmọ orílẹ̀-èdè yìí àti àjọ ìṣọ̀kan àgbáyé tó fi mọ́ àwọn lájọ-lájọ láti jàre ìdílé ìrànwọ́, bóyá jẹ́ pé ìjọba àpapọ̀ ti kùnà láti lè dóòlà wọn láti ìgbà yìí wá.
Deyẹmí, iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti wá fèsì lórí fọ́nrán fídíò eléyìí tí àwọn jàǹdùkú onísùmọ̀mí ilẹ̀ yìí fi síta o, tí wọ́n ti ń gba àwọn tó wà nígbèkùn wọn lọ́tùn lọ́sì, lẹ́yìn tí iléeṣẹ́ ààrẹ Nàìjíríà ní àwọn náà mọ ohun tó yẹ káwọn ṣe lórí ọ̀rọ̀ àwọn ọmọ ikọ̀ sùmọ̀mí ọ̀hún lẹ́yìn tí ìlà wọn ti ń ga jonírè lọ, pẹ̀lú bí púpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ní níwọ̀n gbà tí ààrẹ Muhammadu Buhari àti àwọn ikọ̀ elétò ààbò lórílẹ̀-èdè yìí ti mọ ibi táwọn ikọ̀ jàǹdùkú ọ̀hún fi ṣe bùbá, ó yẹ kí wọ́n lọ jẹ gbogbo bẹ̀rù ni láì tí ẹ̀ bẹ̀sùbẹ̀gbà. Ṣùgbọ́n nígbà tí iléeṣẹ́ ààrẹ ilẹ̀ yìí ó fèsì, ó ní àwọn gbọ́dọ̀ wo àwọn tí wọ́n wà nígbèkùn àwọn ikọ̀ sùmọ̀mí ọ̀hún, pẹ̀lú bó ti jẹ́ wípé àwọn náà lẹ́tọ̀ọ́ tó sì yẹ kí wọ́n lọ dóòlà àwọn èèyàn ni láì pa wọ́n mọ́ àwọn tó jẹ́ ẹlẹ́ṣẹ̀ tó ń domi àlàáfíà orílẹ̀-èdè irú. Iléeṣẹ́ ààrẹ tó fèsì sọ̀rọ̀ àti palẹ̀ ààrẹ Muhammadu Buhari àti gómìnà kan mọ́ lórílẹ̀-èdè yìí tó sọ wípé ó ṣe pàtàkì láti fi eegun òtòlótò kínní ọ̀hún tó jẹ́ wípé wọ́n gbọ́dọ̀ yọ èpò kúrò láàrin àlìkámọ̀ àwọn tó jẹ́ ọmọ ikọ̀ sùmọ̀mí tí wọ́n domi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà rú lásìkò yìí náà.
Pẹ̀lú ìròyìn àwọn ikọ̀ onísùnmọ̀mí tó mú wá ń jẹ́ tún mú ibi àwọn míì ṣe tún pitú burúkú ọwọ́ wọn èkì tún mú wá fún ọ. Àwọn jàǹdùkú agbébọn kan ní àfẹ̀mọ́jú àárọ̀ àná nìròyìn fi ni pé wọ́n lọ já okùn ẹ̀mí àwọn ọlọ́pàá mẹ́ta kan o níbùdó ìrònà tí wọ́n wà níjọba ìbílẹ̀ Ọ̀kápánam Òṣìmìlì ní ìpínlẹ̀ Delta. Ìròyìn fi ni pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ nígbà tí ọ̀gá ọlọ́pàá tó jẹ́ DPO fún àgọ́ ọlọ́pàá Ọ̀kápánam tó gbọ́ ìpè kan láti agbègbè tí àwọn èèyàn wà, tó jẹ́ pé àwọn ẹ̀ṣọ́ ojúlá kan fi ń sọrí ló pè é láti sọ fún ohun tí ó ṣẹlẹ̀, wípé àwọn jàǹdùkú kan ló mà ti gbẹ̀mí àwọn ẹ̀ṣọ́ ọlọ́pàá mẹ́tẹ̀ẹ̀ta tó kó sí ibùdó ìrònà náà láti máa pèsè ààbò. Ló fi wá jẹ́ pé nígbà tí babaláwo bá ń kígbe ẹ̀fọ́rí, ǹjẹ́ aláìsàn kò ti ní rọrùn báyìí? Nígbà tí àwọn tó jẹ́ agbèfọ́ba tí wọ́n àwọn náà gbé ìbọn ogun dání, ṣùgbọ́n tí àwọn jàǹdùkú ẹ̀dá ọ̀hún lágbára jù wọ́n lọ láti lè gbẹ̀mí wọn, àwọn aráàlú tó wá jẹ́ kò mọ́wọ́ mẹsẹ̀, kí ni wọ́n ó ṣe báyìí lọ́rọ̀ ń kú wẹ̀ pé ikọ̀ ọ̀hún ló kúrò ní àgọ́ ọlọ́pàá náà ní nǹkan alẹ́ ọjọ́ Àbámẹ́ta láti ṣiṣẹ́ wọ àárọ̀ àná nípa ṣíṣe àyẹ̀wò ìrònà fún àwọn ọkọ̀ láti lè rí pé ètò ààbò àwọn aráàlú dájú. Àmọ́ kàkà kí wọ́n fi dáàbò bo aráàlú, ẹ̀mí wọn ni wọ́n fi ṣe náà fi ta ikú lọ́rẹ nígbà tí àwọn jàǹdùkú ẹ̀dá ọ̀hún tí wọ́n yìnbọn pa wọ́n. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún sì ni àti ASP AK Francis, Inspector Joshua Akengbo àti Corporal Perekedo Unene.
Lórí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́ẹ̀ táwọn jàǹdùkú tiẹ̀ tí wá gba agbègbè apá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà kan, wo èyí tó ṣẹlẹ̀ o nípínlẹ̀ Plateau pẹ̀lú bí àwọn jàǹdùkú adàlúrú ọ̀hún ti yabo ìjọba ìbílẹ̀ Wase lẹ́yìn tí ó wà nípínlẹ̀ Plateau, pẹ̀lú bí wọ́n ti ṣekú pa èèyàn mẹ́ta ní fọnáfọ̀tù tí wọ́n sì tún kó nǹkan èèyàn mẹ́rin míì lọ ní ìlú kan tó ń jẹ́ Pinua níjọba ìbílẹ̀ náà. Nígbà táwọn oníròyìn fọ̀rọ̀ wá àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn lẹ́nu wò, wọ́n ṣàlàyé wípé nǹkan owó aago 7 alẹ́ ni àwọn jàǹdùkú ọ̀hún yabo agbègbè náà tí wọ́n sì kó gbogbo àwọn tó wà ní agbègbè náà ní pápámọ́ra, lẹ́yìn tó jẹ́ wípé èèyàn mẹ́ta ló gbẹ́mìí mì ní fọnáfọ̀sùn lásìkò ọ̀hún tí àwọn míì sì tún ti wà lákàtà àwọn ikọ̀ jàǹdùkú náà. Ọ̀gbẹ́ni Muhammed Umar tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ṣàlàyé wípé àwọn jàǹdùkú ọ̀hún ni wọ́n gbé alùpùpù wá sí agbègbè náà tí wọ́n sì fi alùpùpù kó àwọn tí wọ́n kó lọ lásìkò ọ̀hún lọ. Bẹ́ẹ̀ ló ní àwọn tí wọ́n sì wà ní ìlú ọ̀hún ní kété táwọn jàǹdùkú ọ̀hún kúrò lágbègbè náà ni wọ́n ti fẹsẹ̀ fẹ́, torí wípé Elédùà ó ti dóòlà wọn lọ́wọ́ àwọn jàǹdùkú Lásìkò ìgbà ọ̀hún.
Bákan náà mà lọ̀rọ̀ àwọn jàǹdùkú ọ̀hún mọ̀ ti di lemọ́lemọ́ lórílẹ̀‐èdè. Bí wọ́n ṣe ń gé wọn lọ́wọ́ ni wọ́n ń bọ̀ ká bá a ṣe ń ronú oko sùn nínú oko ìwúrànkúngbẹ́. Àwọn tó ń gbé ìlú Nyifu níjọba ìbílẹ̀ Donga ní ìpínlẹ̀ Taraba ní àárọ̀ àná ni wọ́n mọ̀ tún jí pẹ̀lú pàyàbàyàbà, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ sì ti bọ́ sí ọwọ́ àwọn ajínigbé ọ̀hún tó ṣe ìkọlù oníbejì sí agbègbè ọ̀hún ní àfẹ̀mọ́jú àná, tó jẹ́ pé púpọ̀ àwọn èèyàn torí kó yọ ló gba orí odò Donga kọjá sí agbègbè Ìyífù ní ìjọba ìbílẹ̀ Sabongida Kasimbe ní ìjọba ìbílẹ̀ Takun ní ìpínlẹ̀ Taraba. Rẹ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà sọ pé kò tíì sí ohun tó tẹ̀ wọ́n lọ́wọ́ nípa pé ẹnikẹ́ni di àwátì lásìkò ìkọlù ọ̀hún, tó sì sọ pé àwọn ti kó àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ sí agbègbè náà láti rí i pé ìfàyàbalẹ̀ wà. Àmọ́ ẹnìkan tó ń gbé ní agbègbè Maya tó sá lọ sí abúlé Takun, Ọ̀gbẹ́ni Tanko Soko, sọ fún àwọn oníròyìn látòrí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wípé ṣe ni àwọn jàǹdùkú ẹ̀dá ọ̀hún yabo abúlé náà ní nǹkan aago 5:30 ìfẹ̀mọ́jú, tó jẹ́ pé ṣe ni wọ́n gun alùpùpù àti àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ kan wá, tó yẹ pé bí wọ́n ṣe wọnú agbègbè ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn láì bẹ̀sùbẹ̀bà, ló bá di ẹni orí yọ òdìlé. Eléyìí ló sì mú kí ọ̀pọ̀lọpọ̀ rọ́ọ̀lù odò Ìyìnfọ̀ ọ̀hún láti bọ́ sí òdì kejì odò, lè tí ó mú kí àwọn tó ráyè sá lọ sí sá lọ. Bákan náà sì ni ẹni tó jẹ́ aṣòfin tó ń sojú ẹkùn ìdìbò Takun kìíní lẹ́gbọ̀n aṣòfin ìpínlẹ̀ Taraba, Ọ̀nàìbù Garba Àjíà, sọ wípé òun ò gbọ́ nípa wípé ẹnìkan ká pàdánù ẹ̀mí rẹ̀ lásìkò ìkọlù ọ̀hún, ṣùgbọ́n ẹni tó sọ fún àwọn oníròyìn sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sá àsálà fún ẹ̀mí wọn, ṣùgbọ́n tó yẹ pé àwọn ọmọdé àti obìnrin ló bọ́ sí ọwọ́ àwọn jàǹdùkú ẹ̀dá ọ̀hún.
Tí kì í bá ṣe ọpẹ́lọpẹ́ àwọn ọmọ ikọ̀ Àmọ̀tẹ́kùn, ọlọ́pàá àti àjọ ààbò arẹ́ńlá bòlú, èso tó tapo sí láàrin àwọn ọlọ́jà Haúsá àti Yorùbá ní agbègbè MKO Abiola nílùú Ìbàdàn ní kò bá búrẹ́kẹ́ kọjá bó ti ṣẹlẹ̀ lánàá òde yìí lọ. Ìròyìn jẹ́ kó di má wípé wàhálà tó ṣẹlẹ̀ láàrin àwọn ọlọ́pàá, àwọn Haúsá àti Yorùbá ọ̀hún ló bẹ̀rẹ̀ pẹ̀lú Haúsá kan tó ń tajà tí Yorùbá kan sì lọ ra ọjà lọ́wọ́ rẹ̀, lẹ́yìn tí ọ̀rọ̀ àìgbọ́ra-ẹni-yé ṣẹlẹ̀ láàrin wọn, tẹ̀sùn sì tapo sí i, tí àwọn Haúsá àti Yorùbá sì dìjọ tutọ́ sókè fojú gbà lásìkò ọ̀hún, lẹ́yìn tí wọ́n dìjọ mú nǹkan lẹ̀, tí àwọn ọlọ́pàá àti Àmọ̀tẹ́kùn tó fi mọ́ àwọn ọmọ ikọ̀ àjọ abọ́rìnlá bòlú dá sí ọ̀rọ̀ ọ̀hún kó tó di wípé wọ́n paná ọ̀tẹ̀ tó rú láàrin wọn. Ìròyìn fi yé ni pé ọ̀kan lára àwọn tó ń ṣiṣẹ́ iṣẹ́ kan tí wọ́n pè ní títa Yorùbá bàjẹ́bù lágbègbè ọ̀hún, Mufuta Ọ̀sán, ni farakásá ìṣẹ̀lẹ̀ eléyìí tí ó ń wáyé lásìkò léyìí tó jẹ́ pé ilé ìwòsàn tó wà nítòsí agbègbè náà ló gbàǹtẹ̀ lásìkò ọ̀hún. Arígbọ́ wípé bí wàhálà ọ̀hún ti ń búrẹ́kẹ́ láàrin Haúsá ọlọ́jà àti àwọn tó jẹ́ oníbàárà tó jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá, ó ní ó tún rúpó sí i pẹ̀lú báwọn Haúsá ti ń ṣègbè lẹ́yìn àwọn tó jẹ́ ọmọ ẹlẹ́yà kan náà pẹ̀lú wọn lásìkò ọ̀hún.
Ṣé wọ́n ní ọjọ́ tọmọdé bá múlẹ̀ báyìí nímọ̀ kì í mọ ọjọ́ tí ó dá o. Eléyìí ló mú kí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì pẹ̀lú àjọṣepọ̀ ikọ̀ ojúlọ́lá kan fi ń sọrí lọ́ọ́ fi kẹ́lẹ́ òfin kó àwọn méje kan tí wọ́n fura sí bíi ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Ọ̀gá àgbà ọlọ́pàá nípínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Brónkejì Adésínà, tó sọ̀rọ̀ náà wípé níbùdó ìwakùsà kan tó wà lágbègbè Broni nítòsí ìlú Òmùò Èkìtì níjọba ìbílẹ̀ Ìlà Oòrùn Èkìtì lòkété ti bórù máwọn èèyàn lọ́wọ́ lásìkò tí wọ́n ń fojú àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ọ̀hún bá odù. Àwọn rántí pé ṣáájú ní ìjọba àpapọ̀ nípasẹ̀ amòfin àgbà àti mínísítà tuntun fọ́rọ̀ ìdájọ́ lórílẹ̀‐èdè yìí, Ọ̀gbẹ́ni Abubakar Malami náà ti sọ wípé ìṣọwọ́ṣiṣẹ́ àwọn alálùpùpù lórílẹ̀‐èdè yìí ló ti ń kọni lóminú, tó jẹ́ pé ó nílò ó lè sọwọ́ kan jà mọ́ nípa ètò ààbò tó wà lórílẹ̀‐èdè yìí, wípé nípa ètò ààbò tó mẹ́hẹ̀ lórílẹ̀‐èdè yìí, wípé ó ṣeéṣe kí ìjọba àpapọ̀ kó fòfin de àwọn alálùpùpù ọ̀hún àti àwọn ibùdó ìwakùsà kan eléyìí tí wọ́n bá fura sí pé ó jẹ́ kí ètò ààbò kó mọ̀ mẹ́hẹ̀ nílẹ̀ yìí. Ẹni tó wá jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Adésínà, nínú àtẹ̀jáde kan tí alukoro rẹ̀ Ọ̀gbẹ́ni Abdul fi síta ló fi yé ni pé ikọ̀ tó ń gbógun ti ẹlẹ́gbẹ́ òkùnkùn níléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú àjọṣepọ̀ ikọ̀ elétò ààbò ojúlọ́lá kan fi ń sọrí ìpínlẹ̀ tìlú Òmùò Èkìtì ló parapọ̀ fi páńpẹ́ òfin kó àwọn afurasí méjèèjì náà, eléyìí tí wọ́n sì wà lákọlò wọn báyìí.
Pàlàkòyí ìṣòwò ni Tó tún jẹ́ ẹ̀gbọ́n sí gómìnà tuntun táwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun ṣẹ́ dìbò yàn, Dèjì Adeleke, ti jáwé akíwọ́wọ́ fún gómìnà tuntun ọ̀hún, Sínétọ̀ Adémọlá Adeleke, wípé kó ṣiṣẹ́ tọ ìfẹ́ aráàlú ni, kó má sì já àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n fìbò gbé wọlé lulẹ̀ lásìkò tó bá ń ṣe ìjọba. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò kan tó wáyé ní ilé ẹ̀kọ́ fásitì kan nípínlẹ̀ Ọ̀ṣun, ó jáwé akíwọ́wọ́ fún gómìnà tuntun tí wọ́n ṣẹ́ dìbò yàn wípé kó fi ojú sílẹ̀ mẹ́ran lọ́bẹ̀ láti yan àwọn tí wọ́n dìjọ ṣiṣẹ́ tọ ètò ìṣèjọba nípínlẹ̀ Ọ̀ṣun lásìkò tí sáà rẹ̀ bá bẹ̀rẹ̀, wípé òun ò tiẹ̀ ní bẹ́sù bẹ̀gbà láti tú lásọ tó bá lè já àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun kulẹ̀ lásìkò ètò ìṣèjọba ọ̀hún. Ó sọ̀rọ̀ síwájú sí wípé Elédùà ṣeun tó jẹ́ pé kò ní bàbá àṣàlẹ̀ kan lẹ́yìn tí ó máa sọ pé òun ṣetán láti ta kagba owó kan tàbómi tó bá ná lásìkò ètò ìpolongo ìdìbò rẹ̀, wípé ohun táwọn ìpínlẹ̀ Ọ̀ṣun fi yàn gan ni láti wá ṣiṣẹ́ sin ìlú, kó sì má rò wípé òun ó dá sọ̀rọ̀ tí ó bá fi lè já àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun kanlẹ̀ lásìkò ètò ìṣèjọba. Ó ní kó sá fún èyíkéyìí àwọn olóṣèlú tó jẹ́ wípé èròǹgbà wọn ni láti wá kó àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun lómi ọbẹ̀ jẹ, ṣùgbọ́n ohun tó yẹ kóró kóró ibi tó ti ń bọ̀, ibi tó ń lọ àti ọ̀rọ̀ ìtẹ̀síwájú ìpínlẹ̀ Ọ̀ṣun lásìkò ètò ìṣèjọba rẹ̀.
Káàbọ̀. Bákan náà ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Adégbóyèga Oyètọ́lá, ti rọ gbogbo àwọn tó jọ ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress àtàwọn olólùfẹ́ ẹgbẹ́ ọ̀hún nípínlẹ̀ yìí láti má jẹ́ kí àbájáde ètò ìdìbò gómìnà tó wáyé kọjá dá arẹgùn mú wọn tàbí kó domi tútù sí wọn lọ́kàn tàbí rẹ̀wẹ̀sì, wípé kí wọ́n má sì jẹ́ kí àbájáde ìsìnbò ọ̀hún dá kóńkó jábìrì sílẹ̀ láàrin wọn nínú ẹgbẹ́, wípé ọwọ́ ẹgbẹ́ òṣèlú APC ní èkúdà àkóso ìpínlẹ̀ yìí sì wà ní digbí. Gómìnà Oyètọ́lá sọ̀rọ̀ náà lásìkò ìpàdé kan tó bá wọn alátìlẹyìn ẹgbẹ́ ọ̀hún ṣe, níbi tó ti rọ̀ wọ́n láti wà ní ṣọ̀kan àti ìdúróṣinṣin pẹ̀lú ìfojúsọ́nà pẹ̀lú àwọn adarí ní gbogbo wọ́ọ̀dù lókà àti ìpínlẹ̀. Bẹ́ẹ̀ ni gómìnà rọ àwọn ọmọ ẹgbẹ́ tó ní ẹ̀hónú kan tàbómi nínú ẹgbẹ́ òṣèlú APC láti dẹ́kun fífọ èérí aṣọ wọn lójú táyé, ìpè dípò bẹ́ẹ̀ kí wọ́n gbérú ọ̀rọ̀ bẹ́ẹ̀ tọ àwọn aṣáájú ẹgbẹ́ lọ fún yíyanjú ní tòbínùbí. Lákòótán, gómìnà sọ pé níwọ̀n ìgbà tó ń ṣì wà nípò adarí tẹ́kùìdá àkóso ìpínlẹ̀ yìí sì wà lọ́wọ́ òun, òun ò ní dẹ́kun dídarí pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run àti ìfẹ́ aráàlú. Bákan náà lòun ò ní káàárẹ̀ nípa wíwá rere ìlọsíwájú àti ìdàgbàsókè àpapọ̀ ìpínlẹ̀ yìí àti àwọn èèyàn bẹ̀.
Gómìnà ìpínlẹ̀ Èkìtì tó tún jẹ́ alága ìgbìmọ̀ àwọn gómìnà lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, ti fòun léde wípé káwọn tó jẹ́ ọmọ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ò má fòyà lórí àgbékalẹ̀ ẹlẹ́sìn kan náà tó jẹ́ ẹlẹ́sìn Islam méjì lóyè tí ẹgbẹ́ òṣèlú APC gbé kalẹ̀ gẹ́gẹ́ bí olùdíje àti igbákejì rẹ̀ lásìkò ètò ìdìbò àpapọ̀ ọdún tó ń bọ̀. Ọ̀mọ̀wé Fáyẹmí ní kí àwọn Kìrìsìtẹ́nì ò má fòyà rárá torí wípé ẹgbẹ́ òṣèlú APC ló wo àṣàkun àwọn tó kójú òṣùwọ̀n láti lè fà kalẹ̀ léyìí tí wọ́n tó láti ru ẹrù wúwo orílẹ̀-èdè Nàìjíríà sórí, kí wọn yóò sì yanjú àwọn ìṣòro tó wà níwájú ilẹ̀ yìí. Gómìnà ìpínlẹ̀ Èkìtì ọ̀hún, lásìkò tó ṣe àbẹ̀wò kan sí ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi ẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì, ṣàlàyé wípé ohun tí ẹgbẹ́ òṣèlú APC ilẹ̀ yìí gan wò kọjá wípé kí wọ́n wo ọ̀rọ̀ ẹ̀sìn láti tún wá lọ mú ẹni tó jẹ́ pé kò kátó láti lè kojú ìpèníjà tó ń dojúkọ orílẹ̀-èdè yìí, wípé yíyan Sínétọ̀ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí olùdíje fúnpò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún tó ń bọ̀ àti igbákejì rẹ̀, Sínétọ̀ Kashim Shettima, ló jẹ́ wípé wọ́n ti wo àwọn méjèèjì ṣoṣo gẹ́gẹ́ bí àwọn tó káàtó láti lè tukọ̀ orílẹ̀‐èdè yìí. Ó ní kí gbogbo àwọn adarí ẹ̀sìn Kìrìsìtẹ́nì túbọ̀ fọkànbalẹ̀, kí wọ́n sì pàrọwà sáwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì yòókù tó wáyìíká orílẹ̀-èdè yìí pé kí wọ́n ní lọ́kàn pẹ́gbẹ́ òṣèlú APC kò lè ṣebi sí wọn bíi tí wò ó mọ́.
Káàbọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Plateau ló ti mú ìjákulẹ̀ bá akitiyan àwọn ajínigbé kan tó gbìyànjú láti tún mú àwọn kan nígbèkùn níjọba ìbílẹ̀ Bàṣá nípínlẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Plateau sọ pé àwọn márùn-ún nínú àwọn jàǹdùkú ẹ̀dá ọ̀hún ló fi kú ṣèfàjẹ lásìkò tí wọ́n sọ ìgbìyànjú wọn iṣẹ́ láabi wọn náà di òtúbáńtẹ́. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Plateau, DSP Alfred Alabo, sọ pé ìgbésẹ̀ tó yọrí sí rere ọ̀hún kò sẹ́yìn ìfarajìn kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Plateau, Ọ̀gbẹ́ni Bartolome Onyeka, tó ní farajìn láti rí i pé iléeṣẹ́ agbèfọ́ba ọ̀hún jáwé akíwọ́wọ́ fún gbogbo àwọn ọ̀tọ́wọ́bọ̀pọ̀ yìí mọ́ lẹ́ẹ̀kan náà ẹ̀dá tí wọn ò fà wọn olùgbé ìpínlẹ̀ náà láyà balẹ̀. Wáyé ọ̀gá àgbà ọlọ́pàá nípínlẹ̀ Plateau, Ọ̀gbẹ́ni Onyeka, ló ti wá rọ Àwọn tó ń gbé níjọba ìbílẹ̀ Bàṣá láti má fòyà, kí wọ́n sì máa bá iṣẹ́ òòjọ́ wọn lọ ní pẹ̀rẹ̀, wípé kò séwu lẹ́gbẹ̀rin ẹ̀kọ́ àfàìdùn ọbẹ̀. Bẹ́ẹ̀ ló tún wáyò ń bo àwọn èèyàn agbègbè ọ̀hún tí wọn ò máa dé ìjàngbọ̀n mọ́fìlà, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń bá wọn agbófinró fọwọ́sowọ́pọ̀ nípa títa wọn lólobó lóòrèkóòrè tó mú kí wọ́n lè gbàgbára lọ́wọ́ àwọn jàǹdùkú ẹ̀dá náà.
Ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí NLC ti kọ́ tí wọ́n lé sí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí lórí àrọ́wà rẹ̀ láti má kó gbogbo àwọn òṣìṣẹ́ orílẹ̀‐èdè yìí lẹ́yìn mọ́ fi ẹ̀hónú hàn láti ṣègbè fún ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì lórílẹ̀‐èdè yìí ASUU, láti lè jẹ́ kí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ó dáhùn sí èròǹgbà ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì náà. Díyẹmí bọ́ọ̀bà gbàgbé, ẹgbẹ́ àwọn iṣẹ́ ilẹ̀ yìí ló ti mú ọ̀la àti ọ̀túnla gẹ́gẹ́ bí ọjọ́ tí ó lago pé gbogbo àwọn tó jẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí sẹ́yìn rẹ̀ láti ṣe ìwọ́de wípé alùbàtà kan ìdárin pé ó tó gẹ́ láti jẹ́ kí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí kó dáhùn sọ̀rọ̀ àwọn ẹgbẹ́ olùkọ́ fásitì lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́tí gòlè ìyanṣẹ́lódì láti oṣù kejì, táwọn akẹ́kọ̀ọ́ náà sì ti fìdí pagbá sílẹ̀ lásìkò ọ̀hún. Ẹgbẹ́ òṣìṣẹ́ orílẹ̀-èdè yìí NLC ní kò sí àbójúwẹ̀yìn nídìí èròǹgbà ọ̀hún láti kó gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún jáde dìjọ ṣe ìfẹ̀hónúhàn káàkiri àwọn ìpínlẹ̀ tó wà lórílẹ̀‐èdè yìí. Nínú lẹ́tà kan lẹ́yìn tí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC kọ sí ọ̀gá ọlọ́pàá nílùú Àbújá ló ti fojú èyí léde wípé ẹgbẹ́ ọ̀hún ti ṣetán o láti jáde fẹ̀hónúhàn ṣègbè fún ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì lórílẹ̀‐èdè yìí lórí bí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti dágun lásì wọn tí ò dáhùn sí ohun tí wọ́n béèrè lọ́wọ́ ìjọba, tí wọ́n sì ti kúrò lẹ́nu iṣẹ́ láti nǹkan oṣù 6 sẹ́yìn.
Wọ́n fẹ́ ṣe ọ̀rọ̀ ní bójú bá ń pa kan ọ̀rẹ́ gbogbo wọn níjọ ń pa. Ẹgbẹ́ ASUU tó wá ti mẹ́nu kó òun, ẹgbẹ́ ASUU ti wá ṣe ìlànà, ó ti gbé ìlànà kan kalẹ̀ o láti fi fòpin sí ìyanṣẹ́lódì ẹgbẹ́ náà gàn lé tí wọ́n gùn lé. Ó sọ pé bíjọba àpapọ̀ bá ti lè fọwọ́ sí i tó sì bẹ̀rẹ̀ sí ní ṣe àmúṣe àjọsọ ọ̀rọ̀ tó ń bẹ láàrin rẹ̀ àtijọba àpapọ̀ láti ọdún 2009, wípé èyí ni ó fòpin sí gbogbo ìyanṣẹ́lódì ẹgbẹ́ òun gùn lé. Ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ ASUU ẹ̀ka ti fásitì ìlú Ìbàdàn, ọ̀jọ̀gbọ́n Ayọ̀ Akínwọlé, ló ṣàlàyé ọ̀rọ̀ yìí nílùú Ìbàdàn wípé ṣe làwọn ọmọ ẹgbẹ́ ASUU ń ṣe ọ̀rọ̀ náà ní mọ́fòkó bàbá mi sọ̀nà ọjọ́ kan so báyìí léèyàn kọ̀, wípé eléyìí ló mú kí wọ́n ní ìfaradà fún àìrówó oṣù àti àjẹmọ́nú tó tọ́ sí wọn gbà láti bí ọdún 9 sẹ́yìn, tó sì fi wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí wípé ẹ má lọ rí ẹgbẹ́ ASUU bí aláṣejù rárá o, ṣùgbọ́n ẹ lọ mọ̀ pé ìjà bọ́jọ́ ọ̀la àti bí ọjọ́ ọ̀la ètò ẹ̀kọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ga ilẹ̀ yóò ṣe dúró re ni ẹgbẹ́ náà ń jà o. Ọ̀jọ̀gbọ́n Akínwọlé wá sọ lásán yẹn pé àwọn adarí orílẹ̀-èdè yìí ló ti jàǹbá oríṣiríṣi ìgbẹ́kẹ̀lé tí àjọ náà ní nínú rẹ̀, torí pé gbogbo àjọsọ ìfẹnukò àtiwé ìgbọ́ráyé tíjọba ti bá wọn fọwọ́ sí ṣáájú ní gbogbo rẹ̀ ń jẹ́ òfútùfẹ́tẹ̀ àṣà tí ò ní kan ń.
Padà ọ̀rọ̀ tó sọ wípé ìyanṣẹ́lódì àti ìfẹ̀hónúhàn lẹ́yìn tí ẹgbẹ́ àwọn olùkọ́ àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà fẹ́ gòlè lẹ́nu lọ́nà yìí ló jẹ́ èyí tí ò bófin mu, wípé irọ́ tó jìnnà sóòótọ́ ní abala òfin lẹ̀ yìí tì lẹ́yìn láti ṣe ìwọ́de wọ́rọ́wọ́ lórí ohun tó bá ń bí òṣìṣẹ́ nínú. Àgbà ọ̀jẹ̀ agbẹjọ́rò ọ̀gbẹ́ni Fẹ́mi Fálànà ló fòun léde lórí ọ̀rọ̀ tí mínísítà fẹ́tọ̀ ìròyìn àti àṣà lórílẹ̀‐èdè yìí ọ̀gbẹ́ni Lai Mohammed fi síta wípé ìfẹ̀hónúhàn lẹ́yìn tí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ilẹ̀ yìí fẹ́ gùn lé láti ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì lórílẹ̀‐èdè yìí ló jẹ́ èyí tí ò bófin mu. Déyẹmí, nígbà tó fèsì, àgbà ọ̀jẹ̀ agbẹjọ́rò ní Fẹ́mi Fálànà ni ó wà ní abala òfin 39 àti 40 orílẹ̀-èdè Nàìjíríà nínú òfin orílẹ̀-èdè yìí ọdún 1999 tí àtúnṣe ti dé bá wípé ẹgbẹ́ òṣìṣẹ́ lè ṣe ìfẹ̀hónúhàn lórí tó ń bá ń bí nínú tí ó sì jẹ́ wọ́rọ́wọ́ lásìkò tó bá wù ú. Ó ní ọ̀rọ̀ tí mínísítà fétò ìròyìn àti àṣà nílẹ̀ yìí ọ̀gbẹ́ni Lai Mohammed sọ síta lásìkò yìí ló jẹ́ wípé òun gan ò bófin mu, pẹ̀lú bó ti jẹ́ wípé èròǹgbà àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ilẹ̀ yìí láti ṣe ìfẹ̀hónúhàn wọ́ọ́rọ́wọ́ fi ṣe àtìlẹ́yìn fún ọ̀kan lára wọn tí ìjọba ilẹ̀ yìí dágòlásí jẹ́ èyí tó bófin ilẹ̀ yìí mu.
Kó tó di pé àmọ́ kàṣà wa bọ́ sí abala kejì lórí ètò ọ̀hún lónìí, ìjọba ìpínlẹ̀ Delta ló mọ̀ ti sọ yanya o pé Láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí ló ti dèwọ̀ fẹ́nikẹ́ni láti máa fi ọmọlanke ṣètò kólẹ̀kódọ̀tí nípínlẹ̀ náà. Torí bẹ́ẹ̀ ló ṣe wá sí olójú eegun ètò kan tó pè ní ìfòpin sí ṣiṣẹ́ ọmọlanke pẹ̀lú ìfilọ́lẹ̀ àkànṣe ikọ̀ alábòjútó ètò náà. Ikọ̀ àmúṣẹ́yà ọ̀hún ni ó máa fi páńpẹ́ òfin gbé gbogbo àwọn ọlọ́mọlanke nípínlẹ̀ Delta, tí ó sì máa tì wọ́n lọ́pọ̀pọ̀ lọ sílé ẹjọ́ fún ẹ̀sùn dídọ̀tí àyíká. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àsàbà, alága ikọ̀ àmúṣẹ́yá lórí ọ̀rọ̀ àyíká nípínlẹ̀ Delta, Honourable Sylvester Oromoni, ló jẹ́ kó yé ni pé ètò ń ló wà lára àwọn ìgbésẹ̀ ìjọba láti ṣàfọ̀mọ́ ìpínlẹ̀ náà kúrò lọ́wọ́ ẹ̀gbin àti dídà ìdọ̀tí sígboro ìlú láì bẹ̀sùbẹ̀gbà. Torí bẹ́ẹ̀ ló ṣe wá rọ àwọn tó ń gbé ní ìpínlẹ̀ Delta láti máa pa ẹ̀gbin àti àlòpàtì wọn mọ́ nípa gbígbé fáwọn kólẹ̀kódọ̀tí aládàáni tí wọ́n ń fi ọkọ̀ ṣiṣẹ́ náà, dípò kí wọ́n máa ru àwọn ìdọ̀tí bẹ́ẹ̀ fáwọn ọlọ́mọlanke tí wọ́n lọ ń dà wọ́n sáàyè tí ò bófin mu. Ọ̀gbẹ́ni Oromoni tọ́ka sí àsọtẹ́lẹ̀ àjọ onímọ̀ ojú ọjọ́ wípé ó ṣeé ṣe òkè àyípadà ojú ọjọ́ fa omi alẹ́ nípínlẹ̀ Delta, tó sì lè ti be ìdọ̀tí dídà sáàyè tí ò tọ́ jẹ jáde. Torí náà ni ìgbésẹ̀ ọ̀hún ṣe ṣe pàtàkì láti lè wa àfònímọ̀lá nípa dídènà omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù.
Baálé mi, ṣé ẹ mọ̀ wípé ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ gómìnà pínlẹ̀ Ọ̀ṣun fún ṣíṣe àgbékalẹ̀ àjọ adójútòfò ìlera OHIS?
Bẹ́ẹ̀ ni, my dear, èròǹgbà ọkàn gómìnà Adégbòyèga Oyètọ́lá òun ni kí gbogbo ènìyàn máa gbé ìgbésí ayé ìfọkànbalẹ̀ pẹ̀lú àlàáfíà tó ń ti ìlera pípé. Èyí ló fa ìdásílẹ̀ àjọ adójútòfò ìlera OHIS. Wọ́n sì ń ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Ní báyìí, àjọ OHIS tó ti ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ilé ìwòsàn aládàáni tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba. Ìgbàkúùgbà tẹ́ ẹ bá débẹ̀ fún ètò ìlera ara yín, níwọ̀nba ìgbà tẹ́ ẹ bá ti ní káàdì OHIS lọ́wọ́, ẹ ó láǹfààní àti gbàtọ́jú ńbẹ̀ kí gbogbo ètò ìlera wa lọ́sùn kó lè bọ́ sí ìrọ̀rùn wọ̀kúwọ́kú léyìíkéyìí ilé ìwòsàn tẹ́ ẹ bá dé. Ìdí nìyí tí àjọ OHIS fi ṣètò ICT center. Wọ́n pín tábìlì àti ibùsùn lọ́pọ̀ yanturu, àga ìjòkó, blood pressure machine, solar light àti gbogbo àwọn èlò ìlera káàkiri àwọn ilé ìwòsàn ìjọba tájọ OHIS jẹ́ lóǹtẹ̀.
Ìmọ̀ràn tèmi ni pé ẹ tètè lọ forúkọ sílẹ̀ pẹ̀lú àjọ OHIS lówó péréte.
Fálàyé lẹ́kùnrẹ́rẹ́, 070022556447, 070022556447.
Tàbí www.oshia.ng. OHIS, providing access to qualitative health without tears.
Tó ẹ káàbọ̀ sábàlá kejì tá a pè ní abala
Lójú Tèmi.
Tí a fẹ́ kí ẹ̀yin ọlọ́gbọ́n lórí ẹja mú ẹ̀dá kẹ́tọ́ máa fòye gbé lórọ̀ tòní ẹ̀ ò ní pé bí ikọ̀ jàǹdùkú ajínigbé orílẹ̀-èdè yìí ṣe sọ wípé níbi táwọn bá dé báyìí gan-an o, àwọn ṣetán láti lọ gbé ààrẹ orílẹ̀-èdè yìí àti gómìnà ìpínlẹ̀ Kaduna, torí pé káwọn náà kí wọ́n lè bá àmọ́ lára, tí ìjọba àpapọ̀ sì sọ pé kò rọrùn fáwọn láti dé lọ yin àdó olóró àwọn èèyàn yẹn, torí pé àwọn tí wọ́n jí kó kò mọ́wọ́ mẹsẹ̀ ẹ̀dá wọ́n wà láàrin wọn, pé tí wọ́n bá fẹ́ yin àdó olóró síbẹ̀ láti gbẹ̀mí àwọn jàǹdùkú ẹ̀dá wọn, kò ní dá àwọn tí wọ́n jí gbé, kò ní dá wọn sí, pé ìdí rèé tí àwọn òfin lè lọ fi àdó olóró ba bùbá oúnjẹ tọ́.
sí bùbá
Ó ti rí bó ṣe rí, kí wàá lè rò pé ìjọba àpapọ̀ tún lè ṣe láti lè pinwọ́ ìkọlù àti ìjínigbé tó wáyé lemọ́lemọ́ lórílẹ̀‐èdè yìí?
08187775777, 08187775777. Ẹ kú ojúmọ́ o. Ẹ ló, ẹ káàárọ̀ o. Ẹ ti wà lórí ètò, ẹ káàárọ̀. Ẹ ṣeun, ó kọ yín.
Táíwò lélẹ̀ látẹlẹ́yẹlé nílùú Ilé-Ifẹ̀.
Ẹ ṣeun.
Ṣe ẹ excuse ní ìjọba àpapọ̀ yẹn, kò ṣe excuse o. It's not an excuse at all. Now, kán gbé ààrẹ lẹ́nu, God forbid, wọ́n bá gbé ààrẹ lẹ́nu, wọ́n á wá ní àwọn èèyàn kan sọ̀rọ̀ àǹdí bẹ̀ ni wọ́n ṣe ní jẹ́ káwọn òṣìṣẹ́ aláàbọ̀ òṣìṣẹ́ wọn. Number two, nígbà tó ń fẹ́, I am sorry to say this, but it is the truth anyway. Nígbà tó ń wá sí Ìbàdàn the other time, tó ń wá fẹ́ mú Ìgbòho, wọ́n mọ̀ pààyàn bẹ̀, wọ́n mọ̀ yìnbọn bẹ̀. Nígbà tó fẹ́ lọ mú Kánú níbi tó ti mú lọ́jọ́ sí, about 40, 30 people náà mú ní wọ́n fìbọn já òkú ẹ̀mí wọn nígbà tó máa ṣe o. So it's not fair enough láti máa sọ yẹn fún wa ń sẹ́yìn.
Àwọn èèyàn táwọn kó sínú bẹ̀ yẹn, kí lẹ̀ṣẹ̀ táwọn pípò yẹn ṣẹ̀? Ẹ lè àwọn alẹ́ ṣe àwọn Amẹ́ríkà kan wá gbé èèyàn tiwọn lọ́jọ́ tí ṣé wọ́n gbé wọn yọ èèyàn wọn kúrò nínú wàhálà yìí nígbà táwọn tó ń gbé èèyàn tiwọn lọ́jọ́ sí. Gbogbo ilé excuse wọn yóò it's not genuine. Ẹni tó fáwọn tó wà bẹ́ẹ̀ tó withdraw wọn náà, gbogbo àwọn èèyàn tó bá jẹ́ civilian tó wà bẹ́ẹ̀ tó kúrò bẹ́ẹ̀ náà.
Tó.
Àwọn agbọ́n mi wà, Israẹli wà bẹ́ẹ̀, Amẹ́ríkà wà bẹ́ẹ̀ tá a lè pè láti pọ̀. Ẹ̀sìn òjẹ́ kan ṣe nǹkan tó yẹ kan ṣe. Àdúrà yóò gbà bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣeun. 08187775777. Ẹ̀já ogbó tó ti rí lójú ẹlòmíì. Ẹ kú ojúmọ́ o.
Ẹ̀sìn àkọlé aláwọ̀ ló ń sọ̀rọ̀ àti lò.
Tó, ẹ ṣeun. Bóò lórí lójú yín?
Bàbá tí ó sọ̀rọ̀ tán ní ìsìn yẹn, bàbá yẹn kò làákàyè. Ọlọ́run bá aláàánú kò ní da Nàìjíríà rú fún wa.
Àmín.
Ṣé rí ní ojú ti tèmi? Ìgbà tí ẹ̀sùn tó tó mi, ó ní ìyàwó ẹ̀sùn tí wọ́n fún wa. Àwọn tó jẹ́ olórí ẹ̀ṣọ́ wa náà, àwọn náà wọ́n gbìyànjú takuntakun. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn ìjọba wa tá a ní, wọ́n bá bú àwọn agbófinró wa lágbára jù bẹ́ẹ̀ lọ ni. Ọba díà tí wọ́n ṣètò láti rí pé kí wọ́n wá àwọn ẹ̀ṣọ́ tí wọ́n ró wọn lágbára sí i. Nàìjíríà ò ní dàrú o.
Àmín. Ẹ ṣeun.
Àwọn sábẹ́bẹ́ náà Ọlọ́run ní já wọn kókò yá o.
Àṣẹ. Ẹ ṣeun. 08187775777. Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ó kọ yín.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Orúkọ tèmi ní Mujib láti ìlú Èjìgbò.
Tó, bóò lórí lójú yín?
Ẹ kú ètò náà mọ̀ fún wa sí.
Àmín.
Ṣé ẹ rí níbi ọ̀rọ̀ tí àwọn àgbègbè agbébọn gbọ̀ngàn tí wọ́n sọ? Bóyá lórílẹ̀ Nàìjíríà, bóyá ètò ààbò tí ó sì, bóyá ìdí kan àwọn olórí wa, títí báwọn tí wọ́n ti sọ bóyá ní òsì kí wọ́n mọ tí wọ́n ṣe. Ṣé bí wọ́n bá pín wọ́n wọn níbi igbó tí wọ́n wà, ṣé bí yóò fi gbogbo àrùn tó ṣẹ́kù ìbọ̀kùn fi lè gbàgbọ́ ọkọ̀ lè balẹ̀ ni? Kò sí ọ̀kan balẹ̀ lórílẹ̀ Nàìjíríà mọ́. Kò sí bẹ́ẹ̀ nìkan tíráàbù onífọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ rí òru, bẹ́ẹ̀ rí ẹ̀sán, bẹ́ẹ̀ rí àárọ̀ nígbà tí olùdí yẹn. Àdúrà àwọn Nàìjíríà ní kí wọ́n yá bọ́tọ́ bá ka àwọn ààrẹ kẹ́sì sọ náà bóyá wọ́n wà tó bẹ̀.
Tó.
Ọlọ́wọ́n gbàdúrà wà pé.
Àmín. Ẹ ṣeun. Ẹ kú ojúmọ́ o.
Ẹ kú ojúmọ́.
Ẹ káàárọ̀, ó kọ yín.
Orúkọ mi ní Àràbà Dr. Ọbátúndé Abẹ́rẹ́ Fọlákìlú Ọ̀làgbèjì.
Ẹ ṣeun.
Ẹ tí ò yé wa ò ní pé òsọ́là ń kígbe pé kò sí ètò ààbò, kò sí ètò ààbò. Ṣùgbọ́n tí a bá mú àwọn èèyàn, tí a bá kó wọn lọ síbì kan, wọ́n pé àwọn fẹ́ gbowó kan, àwọn kan ní ń gbówó ìrọ̀lẹ́ bá wọn, àwọn wo ni? Àwọn ní ń gbowó ìrọ̀lẹ́ bá wọn, àwọn náà lè mú wọn. Ẹnìkan tí wọ́n ń gbowó lé lọ́wọ́ tó mọ ọ̀gẹ́gẹ́ bí tí lọ́ọ̀rẹ́ gbé bá wọn, bóun ni ṣe tiẹ̀ ṣe jẹ́, bóun ni tiẹ̀ ṣe jẹ́ dàbí lè pápọ̀rọ̀ tẹ̀lé tí o nígbà tí security ti mọ̀ tó ti dúró pé bí báyìí ló gbowó kà. Ẹni security ti wà láàrin yẹn kí o ti gbọ́ sáàrin yẹn kó tó gbowó débẹ̀. Nígbà tí kẹ́kẹ́ wàá gbowó wà bí ọ̀fẹ́ ni wọ́n ń lò ní. Àṣọ tí ń ṣe á bàtà bá fẹ́ gbowó báwọn tí wọ́n bá jiyàn gbé, á gbé fún ẹnìkan nígboro, yóò lọ rẹ̀ gbé fún wọn. Bóòlù wọn ṣe jọ jẹ́ ní tiẹ̀? Ẹ kú ètò.
Ẹ ṣeun. Ẹ kú ojúmọ́ o.
Ẹ kú ojúmọ́ sà.
Ẹ ló, ẹ káàárọ̀ o.
Àti abúlé ló sọ̀rọ̀ láti gbé ìdìbò.
Ẹ ṣeun.
Ó kọ́ sẹ́rí ìjọba wa, wọn ò máa ń tọrọ wọn kàn ní. Nítorí bí a bá wò ó, nítorí ṣẹlẹ̀ ní ìsìn tó dàbí ìgbà pé wọ́n fẹ́ ṣe tẹ́sì kan tó fẹ́ gba driving license. Wọ́n ní èrò pọ̀ nínú ọkọ rẹ̀. Ṣùgbọ́n ìyá rẹ̀ máa fò ìyá náà. Ṣé yóò pa ìyá ni àbí yóò tẹ bírèkì? Níbi èyí, wọ́n máa ń tọ́yẹ ló ṣe. Ṣùgbọ́n bóyá gbọ́dọ̀ máa ṣe irú àwọn tẹ́sán lèbí náà tó bá lè gbé ààrẹ àdìjẹ́ gbé irú ẹrù fáwọn yẹn wá gbogbo ìgbà náà. Ọlọ́run wà pẹ̀lú wa o. Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ọlọ́run máa fi ṣe.
Ẹ ṣeun. Jẹ́ àwọn èèyàn kan sí ká máa fi yún sí lọ lórí ètò. 08187775777. Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ó kọ yín.
Ojú rẹ ló máa yín o.
Àmín. Ẹ ṣeun.
Orúkọ mi ní Alàgbà Àlàó Ṣèwọ́tà láti lọ ayé tó rè tó lọ́ba tó mọ Jésù. Ẹ nípa ti ètò ààbò kò sí ẹni ká sọ̀rọ̀ lé lórí. Ṣé rí àwọn tá a sọ pé wọ́n fẹ́ gbé ààrẹ àti gómìnà yìí? Ó dàbí ẹni pé atẹ́gùn tó ń jà tó lọ ń gbé aṣọ nínú yàrá. Ṣé ẹ mọ̀ pé elélùbọ́ tí ò bá tètè kí ni ó ṣe? Atẹ́gùn àdàmú rẹ̀.
Tọ́
Tó bá tẹ̀ gbé, kódà kó ṣe ìṣẹ́jú kan, Àbí 10 ó yẹ ní ìyá jẹ́ kí nǹkan tó yẹ kó ti bá wa ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, bóyá jẹ́ kí àwọn gan táṣọ wọn jí. Tó ní gan inú mi ò dùn lóòótọ́ tó bá gbé, àmọ́ tó bá gbé àti gómìnà àti àwọn kọ̀ọ̀kan nínú àwọn olórí olórí, bóyá wọn á tètè mójútó àwọn àmẹ̀kúnnù.
Tó ẹ ṣeun, bó ti rí lójú tí wọ́n nù.
Tó ibi náà láàmú sẹnu ń dédé síbí sí lórí ètò Káyé Gbọ́ lórọ̀ tòní. Lórúkọ olóòtú àgbà fẹ́tọ̀ Abímbọ́lá Babátúndé Mọ́tò Àyègbà olóòtú, lórúkọ ẹnì kejì mi
Abíọ́dún Babadíà.
Adéyẹmí Adélékè lèmi jẹ́. Títí di ọ̀la tẹ́tù mọ́ pàdé àwọn ojúgbà mi lórí àkọ́tún ètò Káyé Gbọ́. Ire o.
Ọ̀kan ṣoṣo àjànàkú tí ń gbó kìjikìji, 104.5.
Ọ̀ṣun Ambulance Services Agency, àjọ adọ́là ẹ̀mí nípínlẹ̀ Ọ̀ṣun, ló ń fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin ènìyàn wípé kò síbi tọ́wọ́jà erin òde lọ́rọ̀ ìsọwọ́síṣẹ́ àjọ náà nípínlẹ̀ Ọ̀ṣun báyìí o. Wọ́n ní ká sọ fún yín pé digbí làwọn òṣìṣẹ́ àjọ náà wà tí wọ́n sì gbáradì nígbàkúgbà fúnṣẹ́ ìdóòlà ẹ̀mí àti ìṣẹ̀lẹ̀ pàjáwìrì yíká tilé toko ìpínlẹ̀ Ọ̀ṣun, àti pé gbogbo ìjọba ìbílẹ̀ tó ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun àti káàkiri àwọn.